Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Lẹ́yìn mi, gbágúdá lẹ̀ ń wò tó dìde gbẹgbẹgbẹgbẹ yìí láìsí fertilizer ń bẹ̀. Àwọn tí ò fẹ́ kí Yorùbá ó jèrè iṣẹ́ ọwọ́ wọn náà ń sọ fún wa lójoojúmọ́ pé ìran Yorùbá ò tí ì tó láti gba òmìnira. Òun lẹ̀ ń wò yìí, gbágúdá lẹ̀ ń wò tó lọ bí ọlá Ọlọ́run ẹ. Gbágúdá rẹ o, ní ilẹ̀ tó ń ṣẹ̀ fún wàrà, tó ń ṣẹ̀ fún oyin. Ẹ̀já bíra wa léèrè, kí la tó ń fẹ́ kọ́lọ́run ó ṣe fún wa tí ò tí ì ṣe fún wa? Mo jáde kan lọ́jọ́ Friday àti àná, mo kàbùkù. Ẹ jẹ́ ń sọ wípé kì í ṣèmi ni mo kàbùkù, Yorùbá kàbùkù pé ìjáde ti ọjọ́ Friday àti àná, àbùkù ló jẹ́ lára Yorùbá. Káwọn ará Benin Republic máa sọ fún wa pé ṣé ẹ mọ̀ pé ẹ ti bàjẹ́ towótowó yín? Kí Benin Republic tí state kan nílẹ̀ Yorùbá lè bọ́ wọn, ká máa sọ fún wa pé a ti bàjẹ́ towótowó. Tẹ́ bá mú 1,000 Nàìjíríà dé Benin Republic, ẹ fi gba ₦700. 1,000 Nàìjíríà, ẹ fi gba ₦700 ní Benin Republic. Tó bá ń sọ màá ní irọ́ ni. Ó ṣẹlẹ̀ sí mi ní Friday, Saturday. Tẹ́ bá tẹ̀ náwó wá sí wọn, wọn fẹ́ gbà mọ́. Ló jẹ́ ń jáde nírọ̀lẹ́ yìí, nírọ̀lẹ́ ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday, pé ẹjẹ́ bí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá léèrè kí náà rí gan nínú Nàìjíríà kan tó sọ pé kò sáyè fún wa láti lọ. Abẹ́ ẹ̀mọ̀ pábùkù ni. Àwọn tó máa ń lọbẹ̀ lọ ṣe business tẹ́lẹ̀, wọ́n ní tẹ́ ẹ bá mú 1,000 wa dání nígbà yẹn lọ́hùn, bíi 3,000 wọn ló jẹ́. 1,000, 1,000 owó Nàìjíríà. Tẹ́ bá fún wọn ní 1,000, ẹ̀yin máa gba 3,000 sẹ́fà wọn. Ṣùgbọ́n lóde òní, tẹ́ bá fún wọn ní 1,000, ẹ̀yin máa gba 700 sẹ́fà. Yorùbá la kú mọ́ mojú dídì tí gbogbo ẹ̀ dorí kodò mọ́ wa lọ́wọ́, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dẹ̀ sì ń sọ wípé ká dúró nú ẹ̀, táwa náà dẹ̀ mọ̀ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo láti bọ́ nínú ìgbèkùn táwa yìí ní ká ní òmìnira wa láti bọ́ nínú ìgbèkùn. Ẹni onímọ́tò tó gbé wa, ó ní òkú òun ò lè sùn. Àbùkù ńlá ni. Ó ní òkú òun kò gbọ́dọ̀ wá sí Nàìjíríà. Ó lè mọ̀ pé inú ẹ̀gún lẹ wà ń bẹ̀ yẹ, èpè ń jà yín. Ẹ gbọ́, ṣé inú ẹ̀gún la wà lóòótọ́? Ṣé lóòótọ́ lè pè ń jà wá? Ẹni tẹ́mi àti ẹjọ́ lọ, nígbà tó tó nǹkan bí aago bíi 2, 3 òru, ó jí mi níbi tí mo wà. Ó ní Nàìjíríà ti kú. Mo ní kí ló rí? Ó ní bàbá Èkìtì, iná ló wà yìí láti àtàná tá a ti dé bíbá yìí, iná ò lọ. Mo wá ní kó gbé tí síta bóyá gbá ariwo generator. Ó ní ṣe yẹn ni mò ń sọ ni. Ó lóun ò rí panel solar gan ní bíbá yìí. Wọ́n fi ọgbọ́n kó wa lẹ́rú fún China. Àwọn ọgbọ́n ta generator wọn lé wa lórí. Àwa tí ìyà ń jẹ dẹ̀ sì ń sátẹ̀lé wọn lẹ́yìn. Àwọn gbégbé ayé ìrọ̀rùn, tó bá fẹ́ fẹ́rẹ́ wá fò, ó di London, ó di Canada. Àwa tá a lórí ọ̀fẹ́ àti fò, àtúrò àwọn tó dìde pé ohun Ìgbé ayé tó ń gbé níbi táwọn àyẹ̀wò lè ṣe ní ó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, akẹ́yìn sí wọn. Ògo ní Benin Republic kò ní máa bú wa pé ilẹ̀ ègún ni, pé èpè ń jà wá. Ògo náà ní máa sọ wípé a ti bàjẹ́ towótowó wa. Ó ní ẹ lọ ṣẹ́wó, ẹ lọ ṣẹ́wó, èmi ò gbowó Nàìjíríà o, mi ò gbowó Nàìjíríà o, owó burúkú yẹn mi ò gbà o. Mo lówó burúkú kẹ, èmi tẹ̀ fi ń ṣeré pé owó burúkú kẹ, ìwọ Yorùbá ló sọ lẹ́nu. Ó ní Yorùbá títí wọn original ni o. Ṣe gbọ́ mi? Àwa ní Yorùbá fake, torí pé àgbégbé ayé fake. Owó Nàìjíríà wá do ohun ẹ̀kọ́, ó do ohun ègbé, ó do ohun ìríra. Síbẹ̀síbẹ̀ àwọn olówó wa ṣe sọ pé ẹ dúró nínú Nàìjíríà yẹ, orílẹ̀-èdè tó ti kú, tí òkú sọ pé òun fẹ́ jí òkú. Ó mà ṣe o, ó ṣe. Yorùbá máa pòwe pé ajá tó bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́. Kí ló dé tí òwe yẹ òṣìṣẹ́ nínú ayé Yorùbá lóde òní? Kí ló dé tí òwe yẹn fẹ́ ṣiṣẹ́ nínú ayé wa táwa gan ò fàyè gba òwe ọ̀hún láti ṣiṣẹ́ nígbà tá a lẹ́ni lẹ́yìn, tá a lẹ́ni lẹ́yìn? Àwọn tó ń fìyà jẹ wá, tó ń kó wa lé ọwọ́ ikú là ń sátẹ̀lé lẹ́yìn. Wọ́n dẹ̀ lé alọ́gbọ́n, alóye, anímọ̀, àtọgbọ́n wa, àtòyé wa, àtìmọ̀ wa, àṣẹ papọ̀ káwá bi ara wa léèrè pé since 1999, ẹ má tiẹ̀ lọ jìnnà, since 1999, èrè wo, àǹfààní wo ní Yorùbá jẹ́ nínú orílẹ̀-èdè burúkú, orílẹ̀-èdè èpè, orílẹ̀-èdè ẹ̀gún yìí? Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀dúró owó tó ń rí kó nínú ilé níbi tó kó pamọ́ sí, táwa dẹ̀ ń jìyà, tí àwọn tó jẹ́ aṣíwájú Yorùbá, àwọn aríjẹ ní mọ̀dàrú, tó sì sọ wípé ká dúró lórílẹ̀-èdè yìí, táwa náà tàdẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn gọ́gọ́gọ́ bí àgùntàn tí ò lólùṣọ́. Ilẹ̀ lẹ́ ń wò yìí o, gbàgùdà rẹ o, òun lẹ́ wò tó lọ bí ọlá lọ́run yìí o, gbàgùdà rẹ o, òun rẹ o, wọn ló fertilizer sí o, iṣu wà lẹ́gbẹ̀ẹ́ o, oko ẹ̀gẹ̀dẹ̀ wà ń bíbá yìí o, mo mọ̀ wá sí ibà kẹ́ lè rí ni o. Táwọn ará bíbá yìí ń parọ́ fún yín lójoojúmọ́, tẹ́yìn wá ń ṣiṣẹ́ bí erin tẹ́ ń jẹ̀jẹ̀ ìrírí, tá a rí ọ̀nà àbáyọ láti bọ́kò nínú ìgbèkùn, ta ní rárá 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 rárá, àfi tá a bá kú sínú ìgbèkùn ọ̀hún. Gbogbo ẹ̀yin aríjẹ ní mọ̀dàrú ilẹ̀ Yorùbá, ẹ̀ẹ́ni kú síbi táṣọ yín wà. Ẹ̀yin tẹ́ sọ pé òmìnira ò tọ́ sí ìran Yorùbá, ẹ̀ẹ́ni kú síbi táṣọ yín wà. Bẹ́ẹ̀ bá ti lómìnira, òmìnira ẹ máa di ìpọ́njú mọ́ yín lọ́wọ́. Àbùkù ní ló jẹ́ fún ìran Yorùbá. Ní ìgbà kan rí, Benin Republic, they cannot do anything without Yorùbá people. Àwa là ń boost economy wọn. Àwọn Yorùbá ló ń fún wọn láyé gbé. Yorùbá ní kí lẹ́yìn ọgbà wọn. Àwa náà very soon wọ́n á máa bẹ̀rẹ̀ sí ń lé wa pé káwa padà, ẹ padà. A wà nínú ìgbèkùn, Yorùbá wà nínú ìgbèkùn. Àwọn tó jẹ́ olórí wa kó wa sínú ìgbèkùn Fúlàní, wọ́n kó wa sínú ìgbèkùn China. Síbẹ̀síbẹ̀ náà, inú wa dẹ̀ sí ń dùn sí wọn, a sì tún tẹ̀lé wọn lẹ́yìn. Láti ìdí ìrókò dé Owódé, ọ̀nà tẹ́tí máa bá àwọn custom lọ́nà, kí n mọ́ bùkún, kí n mọ́ dẹ̀ bùkún òun bẹ́ẹ̀, á lé ní 50 ló jẹ́ pé àwọn ọmọ Fúlàní ló wà ń bẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá mú owó ẹni, mo ní ó tẹ̀ yẹ káwa ₦52,000 náà ra rice lọ náà ń ta a bag of rice lẹ́kìtì náà, káti ẹ̀ lè rà kán mi wá. Wọ́n ní bẹ́ẹ̀ bá mú oró rice 10 dání, wọ́n á gbà lọ́wọ́ yín.
Lókè ọ̀yà lọ́hùn wọn àti border títí wọn o. Wọ́n kó oúnjẹ wọlé bó ṣe wù wọ́n, wọ́n kó rice, wọ́n kó milk, wọ́n kó gbogbo ẹ̀ wọlé ló bó ṣe wù wọ́n.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.